Kí ngbọ̀nà ló lè bí kan o.
Àkúnlẹ̀yẹ òun làdáyé bá. Ojúlé ayé mo já ìtàn láwọn ọmọ. Òun kì í la inú ọ̀pọ̀lọpọ̀. Mo já tìyá iṣẹ́ iṣẹ́ yá mi wẹ́rẹ́wẹ́rẹ́. Mo já tọ́gẹ̀dẹ̀ o, ó lè dẹ̀mí lọ́rùn. Mo já tìtàn náà kọ́. Ọ̀pọ̀ ní sọ èkùrọ́ orí àkùrọ̀ èkùrọ́ orí àbọ̀ àbọ̀ òmùyẹ kọ́rọ́rọ́. Àkọ́kọ́ dáyé ni mo ti dáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni mo ti dáwé àtọ̀. Kókókó là gbọ́ nílé àárọ̀.
Gbogbo yín mo kí ngbọ̀nà lè bí kan o.
Ẹ̀kú ìkàlẹ̀, ẹ̀kú ìkàlẹ̀, gbogbo yín láti a ò lọ́gbọ́dì ẹnìkan Ìṣọ̀lá dé. Ìṣọ̀lá dé.
Káwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ wa.